Mo wá ń fi opportunity alẹ́ yìí sọ fún gbogbo abiyamọ tó máa ń fi ọmọ tọrọ kán careful. Ẹni tó bá dẹ̀ ń gba ọmọ tọ́ náà, kán tọ́ ọmọ pẹ̀lú ìfẹ́. Ọ̀rọ̀ àwọn pásítọ̀ yìí náà ni o. Níbi tí mo gbé, màmá tí mo gbé lọ́dọ̀ wọn ń wojú Olúwa. Ní ọdún yìí, wọ́n wá pè mí pé ṣé mo ti délé, pé pásítọ̀ kan ń bọ̀ wá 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 wọn wálé. Pásítọ̀ yẹn ti délé ṣáájú wọn, ló bá mú ẹyin kan fún mi pé kí n lọ bóun boil ẹyin yẹn fún bóyá bíi one minute. Ṣe mọ̀ ọmọdé. Nígbà tí mo boil, mo gbé sínú omi, mo lọ gbé fún wọn. Mo wá ń yọjú lójú window ní sitting room yẹn pé kí lọkùnrin fẹ́ fi ẹyin tí ò jìnnà ṣiṣẹ́ mọ́ ọmọdé. Ibi tójú tèmi ti là ni mò ń lọ yọ̀ǹkúrò tí mi ṣe ń gbọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Mo wá yọjú, mo wá rí i pé ó ti ẹyin méje bọnú ẹyin yẹn, abẹ́rẹ́ méje wọnú ẹyin yẹn. Ah, àsọmọdé, mo á wò pé abẹ́rẹ́ nínú ẹyin. Ṣé mọ̀ pé nígbà tí mo wá ń dàgbà, mo wá ń fòye gbé pé ìdí tán ṣe ní kí n boil ẹyin yẹn fún few minutes, pé tán bá ti abẹ́rẹ́ bọ̀, ṣé mọ̀ pé ó ti boil round, kò ní tú jáde. Nígbà tí màmá wá dé.
Àdúpẹ́ fún Elédùmarè pé gbogbo nǹkan tá a sọ́ngbà yẹn náà ló ti ń wá sí ìmúṣẹ. Mo dẹ̀ sọ́ngbà yẹn pé tó bá bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, màá jókòó mọ́ màmá rẹ̀. Àtìlẹ́yìn yẹn náà torí àtìlẹ́yìn yẹn ọ̀sìn ìdílé tó jẹ́ kan tó dé. Ẹ jọ, ẹ permit me, general, mo ní one or two things mo fẹ́ sọ. To start with, a ti sọ láti bẹ̀rẹ̀ pé àwọn ò kì í ṣe blogger. Ẹ jọ, nítorí Ọlọ́run, iṣẹ́ tí Elédùmarè gbélé wa lọ́wọ́, ẹ má sọ di nǹkan mímọ́ wa lọ́wọ́. Ẹni bá ṣe ó máa kú. Maureen Bàdéjọ, ìwọ sọ pé godfather ó ń sọ rádaràda, òpònú èèyàn.
Ibo lẹ tó ti ṣé lórí live video náà tí ń sọ yẹn?
Ẹ ó ti sọ yẹn lórí àwọn program ẹ̀ tó ṣe. Mo farabalẹ̀ lọ́gbọ́n gbogbo ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ó ti irritate bí mo ṣe ń rí ojú ẹ̀. Maureen, ò ń gbọ́ mi lálẹ́ yìí, ó yí ẹ, ó dẹ̀ yé mi. Má jẹ́ nǹkan àṣírí ẹ o. Ṣé ti cos tó ṣe tó ti yanjú ẹ̀ tán, tó ṣe ti ráyè jáde padà, àtúngbéṣẹ́ mi ilẹ̀ lọ́wọ́ olórí burúkú yẹn. Làgbáyé já, mo sọ fún ẹ pé mo fún ẹ 24 hours kó apologize fún àwa family, àwa ajá family. Mo dẹ̀ ṣe ti kún, mo tún inbox ẹ, adẹ̀jọ sọ̀rọ̀, mo dẹ̀ sọ fẹ́ kó ti gbàdájọ́ ẹ̀. Làgbáyé já, wàá ṣe ẹlẹ́yà wóró.
Níbo mo èmi ò gbọ́ gbogbo ẹ mọ̀ pé mi ò kì í gbọ́ gbogbo nǹkan tó iṣẹ́ ò jẹ́ ráyè rárá, èmi ò gbọ́ nǹkan kan.
Lóhun general mi, ẹni tá à ń wò ń wò hàn òun lọ̀rọ̀ yín. Program wa gan post ẹ̀, tàbá ti ṣe tọ́tẹ̀ bá post ẹ̀ ní òun wò ṣé àwa tó ń wò àti láti máa tó ara wa ni. You people in Nigeria, ẹ tí rí nǹkan kan, this is just the beginning. Game ti wà over sí fáwọn pastors, ojú ti là débì kan.
Ó ti là.
Ẹ wò lọ́kọ́ máa tẹ̀lé sí ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ yìí máa ṣe ẹ̀wọ̀n. Olúwalọ́, get ready o. A ti sọ fún ẹ, a mọ̀ pé ó lágbára, ó léèyàn, ẹ bá bò mọ́lẹ̀ láyé ẹ. Àsọ fún Elédùmarè tó rán wa ń ṣe gbogbo ọfà tẹ́tẹ́ ta, gbogbo kásùkà má yìí mọ́, gbogbo káàrin wa dàrú. Babaláwo tẹ gbójúlé, ó ti ṣeré lọ Sókótó o. Àwa náà ìlú ẹ̀mí yá gùn.
Ẹ ṣé bàbá. Ó ga ọ. Mo rò wípé lórí ọ̀rọ̀ ìtúsílẹ̀ tá à ń ṣe yìí, kì í ṣe dandan kí gbogbo wa wà lórí page. If you are for Jesus, àwa dẹ̀ sọ wípé n tí wọ́n fi Jésù ṣe yìí, àwo ò fẹ́, adẹ̀fẹ́ taná sídìí Jésù débi pẹ́yìn gan fúnra yín. Mo rò wípé it's very easy kóníkálukú block ara wọn, kóníkálukú dẹ̀ máa ṣe tiẹ̀. Ìtorí ẹ̀ nírú Sir Shina Peters in the 90s ni wọ́n sọ wípé ojú ọ̀run, ojú ọ̀run o, ojú ọ̀run o, ojú ọ̀run tẹ́yẹ ń fò láì faragbára. Kì í ṣe dandan ká jọ wà lórí kíní ntàwa gbé dání, àmọ́ ntàdé ń ṣe, àmọ́ ẹ́ kì í ṣe dandan ká jọ wà lórí the same page. And for what it's worth, mi rò wípé à ń ṣe kíní in competition with anybody, eh? A sí ní competition with anybody. A kì í ṣe bloggers. Ẹ̀yin tẹ́ bá ń blog, ẹ lọ máa blog, but when you are blogging, irrespective of how much you want to make lórí blogging, ẹ máa rántí àti sùn, ẹ máa rántí àtúbọ̀tán. Kò tí iye tán lè gbélẹ̀ fún yín tó jẹ́ wípé àìsàn lásán kò ní jẹ́ kẹ́ àìsàn lásán ò tiẹ̀ ní jẹ́ ráyè lò ó.
Torí lórí ọ̀rọ̀ Ìyá Ìjẹ̀ṣà tó wà nílẹ̀, gbogbo ẹni tó bá gbé rẹ̀ dìde tó ní pé òun fẹ́ dà lójúrú, òun fẹ́ fi gbàkanbọ̀kan nínú, àfọmọ ẹ̀dí àfẹ́bí ẹ̀dí kó nǹkan fúnra ẹ̀ tó kúrò láyé, ó di dandan kó rí wàhálà ayé, kó rí wàhálà àwọn abiyamọ, wàhálà tábíamọ ń ṣe lórí ọmọ, tábíamọ ń ṣe kókó jàǹjàǹ lórí ọmọ, gbogbo ẹ̀ lẹ́ máa rí. Àní sọ jù bẹ́ẹ̀ lọ because à ń sàǹsí olóhùn òfẹ́ mẹni tó kú. We are talking about a mother tó ti fi irun dúdú ló ti fi jìyà lórí ọmọ. Ẹ̀yin kan dìde lórí owó. For what? For what? Èló náà fẹ́ gbé fún yín? Ẹwà Olúwa ṣẹwà bẹ́ẹ̀. Thank you so much, Godfather. Ẹwà Olúwa. Ẹwà Olúwa, ẹ ìyá mi.
Yes, sir.
À ń gbọ́.
Daddy, story tèmi, mo wẹ̀ èmi tí mo wà ní Iraq tí mo message yìí ni, sir.
Kí ló ń ṣẹlẹ̀? Nígbà wo la mẹ ni mo gba message?
Ah, ó ti tó bí a week báyìí.
Kí ló ń ṣẹlẹ̀?
Àwọn tí wọ́n gbé mi wá sà, mo ti ń pè wọ́n ti lé bí ọ̀sẹ̀ 2.
Àti ìsọ̀rọ̀ Iraq ní bíbà yìí o, ọ̀rọ̀ àwọn pásọ̀ la ṣe ń sọ bíbà yìí o.
Bẹ́ẹ̀ ni sà, àwọn pásítọ̀ ló gbé mi wá o.
Ah.
Bí mo máa
Ọ bẹ́ẹ̀ ni, ẹ má ti jẹ́ ká fọn síta, a máa fẹ́ káàtì ẹnìyàn ọ̀nà àwẹ̀ ẹ̀sìn ni. Ẹ private chat mi, ẹ má ti jù síta. Ah, tó bá já wọn pásọ̀ ṣe tí ó ní gbọ́ sí orúkọ Jésù náà fi gbọ́mọ lọ́mọ káàkiri o. Orúkọ Jésù wọn tí ò jẹ́ kí Nàìjíríà dá, wọ́n fi gbọ́mọ lọ́mọ lọ sí Iraq. Ẹ wo Olúwa jọ, private chat mi, ṣé o ní WhatsApp? Ó sì ní WhatsApp number mi àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, alright, jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Daddy, ẹ jẹ́ sáré fún yín ní key point yìí. Mò ń bọ̀ nílé ní next week. So mo máa pè yín. Mo dẹ̀ máa fún mọ́ sí mi ní nọ́mbà yín. Tí n bá ti dé Nàìjíríà, wọ́n máa pè yín pé mo ti dé Nàìjíríà o. Wọ́n máa fún yín ní date. Tí wọ́n bá ti wá rí mi date yẹn, ìjọba ń ké bọ́ta.
Ok, ṣáàfẹ́ ni tó bá fẹ́ fún nọ́mbà mi kí wọ́n jẹ́ kí n mọ̀, kò sí wàhálà.
Bẹ́ẹ̀.
Kò sí nǹkan máa ṣe.
Yes, sir. Thank you, sir.
Alright.
Yes, sir.
Ǹjẹ́ yìí pásítọ̀ ọkọ̀ lọ̀rọ̀ sí yìí, ǹjẹ́ sì lè jáde kẹ́ ẹ sọ wípé orúkọ Jésù ilé ìṣọ́ agbára ní pólódodo sáwọ́bẹ̀ òye? Ǹjẹ́ lè sọ tí yóò mọ̀ ta? Ẹ mọ̀ wọ̀rí àti ìbẹ̀rẹ̀. Àyìnkẹ́ ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀ mà. Ìyá mi Àyìnkẹ́ Adé.
Ẹ kalẹ́.
Bàbá ìyá.
Ẹ kalẹ́ sà.
Yes ma.
Uncle Rótìmí, máa báṣẹ́ rẹ̀ lọ. Iṣẹ́ yín máa ń tẹ́ wá Fàájà yìí ó máa fa anything já ni.
lọ́rùn.
Àtẹni tó ń ṣàbòsí pẹ̀lú ẹ̀, àtẹni tó lóun ò mọ̀ọ́mọ̀, ó máa fa ogun wọn já ni. Ṣé ń gbọ́ mi sà?
Ṣe Ìdùmàrè, bẹ́ẹ̀ ni.
First comer ni mí, but àmọ́ mo ti ń tẹ̀lé yín for months. Orí Facebook ni, bọ̀ mi mọ bí n ṣe máa wọlé lórí Facebook. Luckily for me, mo wá ní káwọn ọmọ mi bá mi wá yín lórí TikTok.
TikTok, ìyá.
Ẹ kalẹ̀ gbogbo ilé. Ọlọ́run á máa gbà fún yín, Uncle Rótìmí. Kò sí tó máa ṣe yín, kò dẹ̀ sí tó máa ṣe gbogbo àṣírí wọn máa tú ni.
Ṣe Èdùmàrè.
Èmi tiẹ̀ ní special story tí mo tó ń gbé mi nínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí for more than 30 years tí mo gbé, tí màmá mi fi mí sí tí mo gbé. Mo wá ń fi opportunity alẹ́ yìí sọ fún gbogbo abiyamọ tó máa ń fi ọmọ tọrọ kán careful. Ẹni tó bá dẹ̀ ń gba ọmọ tọ́ náà, kán tọ́ ọmọ pẹ̀lú ìfẹ́. Ọ̀rọ̀ àwọn pásítọ̀ yìí náà ni o. Níbi tí mo gbé, màmá tí mo gbé lọ́dọ̀ wọn ń wojú Olúwa. Ní ọdún yìí, wọ́n wá pè mí pé ṣé mo ti délé, pé pásítọ̀ kan ń bọ̀ wá wá wọn wálé. Pásítọ̀ yẹn ti délé ṣáájú wọn, ló bá mú ẹyin kan fún mi pé kí n lọ bóun boil ẹyin yẹn fún bóyá bíi one minute. Ṣe mọ́ ọmọdé. Nígbà tí mo boil, mo gbé sínú omi, mo lọ gbé fún wọn. Mo wá ń yọjú lójú window ní sitting room yẹn pé kí lọkùnrin fẹ́ fi ẹyin tí ò jìnnà ṣiṣẹ́ mọ́ ọmọdé. Ibi tójú tèmi ti là ni mò ń lọ yọ̀ǹkúrò tí mi ṣe ń gbọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Mo wá yọjú, mo wá rí i pé ó ti ẹyin 7 bọnú ẹyin yẹn, abẹ́rẹ́ 7 wọnú ẹyin yẹn. Ah, Ọmọdé, mo á wò pé abẹ́rẹ́ nínú ẹyin. Ṣé mọ̀ pé nígbà tí mo wá ń dàgbà, mo wá ń fòye gbé pé ìdí tán ṣe ní kí n boil ẹyin yẹn fún few minutes, pé tán bá ti abẹ́rẹ́ bọ̀, ṣé mọ̀ pé ó ti boil round, kò ní tú jáde. Nígbà tí màmá wá dé, wọ́n wá sọ fún wọn pé tọ́wọ́ bá wà lára wọn, tó bá ti fọ ẹyin mọ́lẹ̀, wọ́n á bá abẹ́rẹ́ nú ẹ̀. Ìyá tí ò dẹ̀ kind pẹ̀lú mi, tí wọ́n show me love, ìbẹ̀rù ni. Tó bá rọ̀ ní mọ́tò báyìí, màá máa sunkún ni, mi ò lè sọ fún wọn. Ọ̀rọ̀ tí mò ń sọ fún mi tí màá rí, mo sì kéré ní gbogbo ohun tí mò ń sọ yìí. Ó wá ọ̀rọ̀ yẹn ló wá jẹ́ kí n ní hatred fún gbogbo ohun tó bá ń pè ní pásítọ̀ àbí wòlíì. Mò ń lọ chọ́ọ̀chì o, ṣùgbọ́n ṣàdúrà ṣàmì ni mò ń ṣe. Wọ́n ṣàgbowó ìyá yẹn títí títí tí ó jẹ́ ní tẹ̀só. Ní bá lọ church, ṣàdúrà ṣàmì ni. Ọlọ́run á máa gbà fún yín, Uncle Rotimi. Èyí tí mo tún ẹ̀ wá gbọ́ lálẹ́ yìí, omi ẹkún gbé mi láti inú mi pẹ̀lú ìyà tí pásítọ̀ yẹn ń fi jẹ àwọn ọmọ. Kò dẹ́ ń ṣe eléyìí tá a gbọ́ rèé, tá a gbọ́ ń kọ́, tá a mọ̀ ń kọ́, èyí tá a mọ̀ ń kọ́. Ọlọ́run á máa gbà fún yín, bàbá mi, á máa jẹ́ fún yín. Elédùmarè á gbà fún yín. Ojú tèmi ti là ti pé Ọlọ́run á dẹ̀ bá mi là àwọn èèyàn púpọ̀ bẹ́ẹ̀ lójú ní Nàìjíríà yìí. God bless you, sir.
Ẹ ṣé mà,
Mo wà pẹ̀lú yín o, fàájà member ni mí o.
Ẹ ṣé mà.
Mo fọwọ́ sọ̀yà, fàájà ni mí o.
Ẹ ṣé mà, ẹ ṣé.
Thank you very much, sir.
Yes ma. Ẹ já mọ̀ bí tó bọ̀. Fúndé bú àbàbá. Ẹyin nínú abẹ́rẹ́ nínú ẹyin, wọ́n wá dọ́gbọ́n sọ wípé ogun wà láyé ẹni. Fúndé búà, ṣé wà ń bẹ̀?
Bàbá rò mo wà pẹ̀lú yín, mò ń drive ni.
Ok, ẹ jẹ́ kí n mute yín ná.
Ẹ wo nǹkan tẹ́mi kan máa sọ, the only thing, nǹkan tí mo lè rí sọ sí nǹkan tó wà lẹ́yìn ni pé ẹni tó bá ní ọgbọ́n àbí báwọn ẹ máa ń sọ wípé ẹni tó bá ní etí kó gbọ́ nǹkan tí ìjọ àbí nǹkan tọ́lọ́run sọ fún jọ. Ṣé ní gbogbo nǹkan táwọn èèyàn ń sọ yìí, báwo èèyàn ṣe ń fi iye sí ipe kó tiẹ̀ káwọn náà tiẹ̀ try liberation, wípé everybody jókòó sílé. Gbogbo nǹkan táwọn people yìí ń ṣe, àwọn wà ní FYP bẹ́ẹ̀ yẹn, bàbá ló tẹ̀ pé ń bá yín sọ̀rọ̀ yìí.
Èmi lẹ́ sọ fún wọ́n wà ń bẹ̀.
Gbogbo àwọn pásítọ̀ yẹn pátá, gbogbo wọn, láti tó dàgbà jù nù wọn títí kan ọmọ kékeré, àwọn tó ṣẹ̀ bẹ̀rẹ̀ lánàá, gbogbo wọn ló ń gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ yìí tó dẹ̀ ń ṣe. Ṣé wọn ò lè repent ni àbí báwo irú?
Wọ́n ti awọ ọ̀dájú ni.
Ẹ wo nǹkan tó ń ṣe fáwọn èèyàn. Ẹ wo nǹkan tí ọ̀tọ̀ ní nǹkan tí Nǹkan tí mo tiẹ̀ gbọ́ tó ṣẹlẹ̀, nǹkan voice note ẹ play yìí, ó da gbogbo set mi rú ni.
Kákó oníkùmọ̀. Àníjọ́ tí mo gbọ́, ṣé kí n má parọ́ tán yìí, 2-3 days tí mo gbọ́, ká ní ọ̀nkọ́ Adédèjì wà online ní mi ìbá ní pé kán pè wọlé immediately tí wọ́n gbọ́ voice note yẹn, wọ́n fi mọ nípa àwọn àǹtí Tóyìn o, wọ́n tún pe sójà, ọ̀gá sójà.
Ẹ wo nǹkan táwọn, ẹ wo kó ẹ ṣẹ́rí, ẹ wo tó ń tilé nìyẹn fi ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé kò sí nǹkan 100% nǹkan tó ṣẹlẹ̀ ni. Kò fi ẹyọ kan pé méjì. Àwọn èèyàn tó ń gbọ́ ìtòrí ẹ̀, mo ṣe ń send message pé káwọn èèyàn screenshot àbí kọ́ screen record.
Screen record,
So bí àwọn ẹlòmíì, ṣẹ́rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì kan ó wà nínú this same nǹkan tó ṣẹlẹ̀ sí arábìnrin. Nǹkan tó wà gan tún worse ju nǹkan tó ṣẹlẹ̀ sí arábìnrin lọ. Káde máa rọ àwọn òbí, àwọn obìnrin kọ́ yé máa fi ọkàn ṣe láwọn pastors yìí, wọn ò ṣe é fi.
Ẹranko ni wọ́n.
Tó máa ń pè wá pa àwọn àánú ayé gan, a lè ṣe ìdá kan nǹkan táwọn àwọn wèrè yìí ṣe, a lè ṣe ìdá kan nǹkan tó ń ṣe ibi tó dájú dé. Ah, ẹ wo bàbá Rótẹ, ẹ wo 100%, ẹ ṣáà máa jẹ́ iṣẹ́ yìí máa lọ, kó máa lọ, kó máa lọ dèkó.
Ó ń lọ ní o.
Àwọn wà pẹ̀lú yín.
Ó ń lọ ní o.
Jẹ́ ti gbọ́, ẹ ṣe gan.
Bàbá, thank you so much. Crunch Queen.
Hello.
Hello ma.
Ok, ṣé mi ló kàn? Ok. Ah. Ẹ brother, ẹ káalẹ́ sà.
Ẹ mà kálẹ̀.
I salute all RD comrade. Àbára ṣe fẹ́ pera wa. Wọ́n lè He off me.
Comrade náà ni wá, bẹ́ẹ̀ ni.
He took me off. Well, ah, nǹkan tí mo fẹ́ sọ pọ̀ bọ̀, màá try kí n ṣe ní ṣókíṣókí.
Àǹtí tó send the voice note yẹn, tẹ́ bá wà bí, we stand with you 100%. And God will heal you. God will repair your heart.
Amen.
I have so many things to say to you, so many kind words, but mi mọ̀ bóyá ọ̀rọ̀ mi lè bá. But what I will tell you is this: hold on, hold on, hold on. Ọlọ́run á yí ìgbà, á yí padà sí rere. Ṣe rí àbúrò yín tó sọ wípé ká fi wọ́n lẹ̀ yẹn, á fi wọ́n lẹ̀ o, á fi wọ́n lẹ̀ o. Pásítọ̀ Ṣófọlá, ibikíbi tó bá wà, ò ní í jèrè.
Àṣẹ Èdùmàrè.
Pásítọ̀ Ṣófọlá, ibikíbi tó bá wà, àti aláàárọ̀ o, àti alálẹ́ o, kò sí tó máa san ẹ́ ní ẹ̀san rẹ̀.
Àṣẹ Èdùmàrè.
The arm of the Lord catch up with you.
Àṣẹ.
A ní fi wọ́n lẹ̀ o.
No.
Àbúrò àti tó send the voice note yẹn, a ní fi wọ́n fi ta nílẹ̀. We know there are thousands and thousands of victims. Ẹ jọ̀ọ́, ẹ jáde wá, ẹ sọ̀rọ̀. À ń bẹ̀ yín ni, ẹ jáde wá, ẹ sọ̀rọ̀. If you have to private chat RD, please, private chat him.
Please do.
Ṣùgbọ́n ká tó private chat bọ̀dá yìí, ẹ mú details dání. Ẹ má sọ wípé ẹ rántí address, ẹ má sọ wípé ẹ rántí orúkọ. Bó ṣe pé kẹ padà lọ síbẹ̀, kẹ lọ ya picture bẹ̀ yẹn, kẹ tó pe bọ̀dá yìí lórí fóònù, ẹ ṣe fún wa.
Torí 12 hours ni èmi náà fi ń ṣiṣẹ́ in a day, kẹ́ ẹ tó wá gba time mi fọ. Ẹlòmíì ti bá mi sọ̀rọ̀ 2 hours rí mà, tó wá sọ̀rọ̀ tán, tó ní à òun kàn fẹ́ jẹ́ kí n gbọ́ ni.
RD, that's why I said ìjà yìí kì í ṣe ti RD nìkan, ọmọ ọjọ́ RD làwa, we are soldiers. So it's not everything RD will be able to say. Àwọn ọmọ ẹ̀gbọ́n àbá sọ. Ẹjọ́, kẹ́ tó pè lórí phone, get your information, get the name, get the address, get the phone number. Even if it happened 10 years ago, take a journey, go back to that location. Your picture. Ẹ ràn wá lọ́wọ́. We know there are thousands and thousands and thousands of victims. We know. And we appreciate you for coming out. Ẹ má fún wa ní half information.
Bẹ́ẹ̀ni ma.
Half information ò ràn wá lọ́wọ́. À ń bá yín sunkún bí ẹkún òjẹ̀ ká. Mo ti sunkún lálẹ́ yìí. Movement méjì ni mo join lórí TikTok yìí. Movement méjì ni, and they are both for justice. Mohbad àtẹlẹ́yìn. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ mú full information wá fún wa. Àwọn agbọ́kọ̀ tá a ti sọ̀rọ̀, àwọn kan ṣiṣẹ́ lábẹ́, táwa gbọ́ngàn bá mọ address, ó mọ àwọn táwa gan lè pè ní location. Lọ bá wọn ya picture yẹn wá. RD ò lè dá ṣiṣẹ́ yìí nìkan. Ẹjọ́, torí Ọlọ́run, àti tó fi voice note yẹn lẹ̀, ọkọ̀ gbogbo wa bàjẹ́ ni. But you gave us half information. Ṣọfọlá ó tiẹ̀ dá tó bá wa drop orúkọ ẹ̀, but Ṣọfọlá mélòó ló wà nílùú Ìbàdàn àbí ló wà lọ́yọ̀ọ́?
Èmi tiẹ̀ ti mọ pásítọ̀ yẹn, mo ti get nọ́mbà ẹ̀, mo ti mọ pásítọ̀.
Please.
Mo ti mọ ẹni yẹn.
Get the address, get the location, snap the church building kẹ́ tó pe bọ̀dá RD lórí fóònù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn victims yìí yapa, victims ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́.
Àṣẹ.
Àwa náà mọ̀ wípé business center ni wọ́n ṣe. Mama Africa, God will bless you. Èmi ti sọ fún RD wípé ó ti bímọ yapa. Àwọn tó fà á já wọn lóhùn kàmọ́. Honestly speaking, àtọmọdé àtàgbà àti Igbo àti Yorùbá.
Ìgboyà ti dé fáwọn èèyàn báyìí mà, bẹ́ẹ̀ ni.
Oh God. Tẹ bá lọ sórí TikTok, orí àwọn èèyàn ti pé bí alájọsọmọlú. Godfather ṣe post kan, ó ní go ẹ post don ṣe jẹ kínní. Mo comment, mo ní there is no go post sef, àti gbé go post kúrò, àti yọ go post dànù. RD, mo ní mo ti ń sọ̀rọ̀ yìí, kì í sọ̀rọ̀ 20 years. Mo ní mo ti ń wá platform tí mo bá sọ̀rọ̀. I knew something was wrong.
Wrong.
I knew this is not the right thing until I came abroad. Mo wá rí i pé lóòótọ́, I was not hallucinating. Something is wrong with the kind of our religious system. Ẹni ká máa pray for economy, gbogbo industrial houses ẹ ti sọ di church. Ṣé ẹ̀yà wèrè ni? You na dey mad? Which economy are you praying for? All the industrial sectors.
Ẹ ti sọ di church. Wọ́n dẹ̀ tún sọ, èho PFN president sọ, Nigerian youth ò dẹ̀ rí nǹkan kan ṣe sí, wọ́n dẹ̀ ṣe wá church, pé it is revival that churches are taking over industrial estates.
Oh God. In a normal setting, economic hours starts from 8 a.m. to 6 p.m. Economic hours. So ọmọlúwàbí lè ṣiṣẹ́ kó làágùn kó gbowó, 8 a.m. to 6 p.m. Ṣùgbọ́n ẹ̀yin, church service lẹ́ máa fi ṣe. Àti 4 a.m. lẹ́ ti bẹ̀rẹ̀ service. Ẹ wàá dí àwọn èèyàn mọ́ church láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹni tó bá lọ sí ṣọ́ọ̀bù lásán, ẹ máa fún lépè. Ẹni tó bá sí ṣọ́ọ̀bù lásán, ẹ máa fún lépè.
The same people you are making poorer, you are getting your riches from the poor. Wàhálà RG àdìtú ni. Àwọn olòṣì kan ló tún bless yín. Una dey mad? Ẹ wá, ẹ wá àti sọjí. Èmi ti máa ń sọ, àwọn ọmọ wa ò ní sìn yín. Àwọn ọmọ wa ò ní ṣẹrú ọmọ.
Àṣẹ.
Ẹ ti gbé àwọn òbí wa ní kókó, mo máa ń sọ.
Wọ́n gbé,
Just like that lady said, màmá ẹ ti bọ́ há, similar to our own parents. Our parents are already irredeemable. Ẹ má jà tọ́ra wa. Àwa sì àwa ti bọ́.
Comrade Rẹ̀mí.
Àwọn ọmọ wa ò ní kó sọ́wọ́. Àwọn ọmọ wa, every parent here, má jẹ́ kọ́ ọmọ ẹ kó sọ́wọ́ o. With what you know, tell your son, tell your daughter, Ọlọ́run ò lè láti sìn. Tell your son, tell your daughter, Ọlọ́run ò jìnnà láti sìn. Sọ fún ọmọ ẹ, Ọlọ́run wà toilet, ó wà kitchen, ó wà bedroom, ó wà garden, ó wà laundry, ó wà títì. Ó ní ìdá tí díjú sọ fún ọmọ ẹ. Praying is conversation. You don't even need to close your eyes. Kò ní ìdá tí lọ sórí kò ní ìdẹ la ẹnu kó o bá sọ̀rọ̀ is a conversation. Ẹ má jẹ́ kọ́ ọmọ wa ṣẹrú. A mọ̀ wípé ìkókó ọbẹ̀ yìí ti ń gbẹ, ó dẹ̀ sì máa gbẹ ní.
Ṣáńkó, ó máa gbẹ, ó máa fọ́.
Lágbára kí tiẹ̀ tí àwọn religious houses kí n sọ kọ́kọ́rọ́ ẹ̀ nù. Jàǹbá tẹ̀ ń ṣe, ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Wọ́n àṣírí máa máa tú ni.
Àmín.
Àwa fi àkókò yìí rọ gbogbo obìnrin tó ti yàn jẹ, ẹ jọ̀ọ́, ẹ má tijú, ẹ jáde wá, ẹ sọ̀rọ̀. Mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, tó lọ kó ṣe 20 years incident, ẹ tú wọn láṣìírí. Come out and say it, but please give your name, give the name of the perpetrators to RG, give the phone number, give the location. Ẹ̀yin náà, ẹ ṣe homework yìí kẹ́ tó jáde. Ẹ ṣe homework yìí kẹ́ tó gba RG láago. Fàájà no going back.
Fàájà, ìtúsílẹ̀ dé, fàájà, òtítọ́ dé, fàájà, òmìnira dé. Mi ní wá yín tì, Crunch Queen, lọ́jọ́kọ́jọ́, lọ́jọ́kọ́jọ́, mi ní wá yín tì. Mò ń bọ̀, ọgbàgbà, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, ọgbàgbà, mò ń bọ̀, mò ń bọ̀ sà. Bí kùtọ̀
Ọgbọ́n àgbà kò tí kàn yín o.
Kò tí kàn yín.
Ọgbọ́n àgbà kò kàn yín o.
Bí kùtọ̀ ṣẹ́ wà ń bẹ̀? Bí kùtọ̀, ah, network o. Ok, ẹ jẹ́ kí n pè Mo Samuel, ẹ jẹ́ kí n gbé yín wọlé.
Bí o.
Ok, ẹ̀hẹ́n, wọ́n ti rí sí. Ẹ kalẹ́, Ọlọ́run ṣeun.
Fàájà movement.
All the way, ìtúsílẹ̀ dé.
Mo wà ń bí sà. Mo wà ń bẹ̀ sà, mo wà ń bẹ̀, network mi ni. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni mà.
Yes sà, ẹ kalẹ́, ẹ kú ètò sà.
Yes ma.
Fàájà nation, we move.
Bẹ́ẹ̀ ni o.
Ó ga, ó ga, ó ga, ó ga. Nǹkan tí èmi rí ó ní yí pé ṣé ètò nítorí Ọlọ́run, ṣé kì í ṣe ọpọlọ kan náà gbogbo wa ń lò? Nítorí àwọn pastors tó ń rí gbogbo báwọn èèyàn ṣe ń jáde, ẹ wo bẹ́ẹ̀ ni ṣe jáde lálẹ́, tomijé tomijé. Ayẹni gígùn àbí gígàdé ni àbí gígbòòrò àbí kúkúrú. Wọ́n á dẹ̀ bọ́ sórí platform ẹ̀ tá a bá ṣe tán sí. Bóyá ló máa lójú oorun, èmi ò mi mọ orí ohun tó ń gbénú ẹ̀. Á sáré bọ́ sọ̀rọ̀ láì. Á tún bẹ̀rẹ̀ sí ní manipulate nǹkan tí gbogbo wa ń rí. Instead kí gbogbo yín lọ pera yín jókòó, àti ní tó wà lókè àti ní tó lóun ga tó lóun ga jọ lọ́run lọ. Kẹ́ ẹ pera yín, kẹ́ ẹ bára yín sòkodoro ọ̀rọ̀ pé ẹ̀gún tẹ̀yìn ń ṣe kì í ṣe rọ́. Kẹ́ ẹ pera yín, kẹ́ ẹ bára yín sọ̀rọ̀ níbi tẹ́ ẹ ti lè gbọ́. Ẹ wá máa fira yín ṣẹ̀ sí àgbáyé. Torí nǹkan tó mo ṣe ti bí iṣẹ́ dé kò tí ì pẹ́ rárá. Nǹkan tó yẹ kí n kọ́ mọ̀ ńlá ìlálẹ́ yìí wípé ọmọbìnrin gbogbo yín dẹ̀ bímọ.
Wọ́n bímọ o.
Ọmọ ẹnìkan ló ń sun ẹkún kíkorò lórí kínní nítorí bí pásítọ̀ ẹgbẹ́ mi ṣe ṣe tí tó ṣe ṣe ayé ẹ̀, tó ṣe ń ṣe ayé wọn nítorí pé kò rí wọn bá lò pọ̀. Wọ́n dẹ̀ ń sọ gbogbo kínní yìí, gbogbo yín dẹ̀ dákẹ́, ẹ̀ wọ́n máa gbèjà lẹ́yìn ara yín, ṣọ́pọ̀lọ́ wọn kú ni.
Ó wá ní pé nǹkan tí RG Foundation àti Fàjà Movement fẹ́ ṣe ẹ, ó ní wípé a fẹ́ já Christianity wálẹ̀.
Kẹ́kọ̀ọ́ gbọ́ lẹ́rọ̀ àbí kan gbọ́ léle.
Nǹkan ṣe kan bẹ́ẹ̀.
Christianity wo ló ń jábọ́? Nǹkan tí wọ́n ti jábọ́ ní kọ̀rọ̀ yàrá wọn.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí wọ́n ti fún ara wọn jábọ́, wọ́n ń pè nìkan l'antichrist, kí làwọn? Ẹ kú iṣẹ́ sà, Olúwa máa tì wá lẹ́yìn.
Ìyá mi, Mi ní wá yín tì.
We are fighter for life.
Bẹ́ẹ̀ni. Ayẹni gíga wo, aláàárọ̀ ò tiẹ̀ jẹ́ kó rẹ, torí táláàárọ̀ bá jẹ́ tó bá rọ ẹ́ láàárọ̀, ò ní máa fọ̀sán ayé ẹ̀ máa forúkọ Jésù jáde káàkiri, máa ṣàgàbàgebè káàkiri pẹ̀lú ọjọ́ orí ẹ̀. Ayẹni gíga, wọ́n dẹ̀ lóòtú tètè rọ́mọ bí olùṣe olórí burúkú, ò tètè rọ́mọ bí yìí tó tún wá bí o tún fi ń ṣòṣò, fi ń ráre káàkiri ògbóná kan ẹ̀, ò ń ṣeré létí omi àṣìírè mọ́ Samuel jẹ́ ń ṣí yín sílẹ̀ jàre. Thank you so much. Bí kùtọ̀ mi ní wá yín tì.
Ẹ mọ̀ pé mo ti sọ̀rọ̀ àyè tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń ṣí nílẹ̀. Good evening, gbogbo ilé.
Ẹ kalẹ̀.
Àti ẹ̀mọ̀ fáwọn pásítọ̀ kan tó ti ń ṣòwò dé ra.
Wọ́n ṣe àṣírí wọn máa bẹ̀rẹ̀ sí ní túgbẹ́yẹlè la fi máa expose wọn. Gbogbo àwọn pásítọ̀ tó ń ta àwọn ọmọ wa lọ sí Arabian country, mo ti ń gbọ́, wọ́n ti gbé wá fún mi bọ̀, wọn ò fún mi ní àwọn evidences tí mo nídìí ní òjẹ́ ń tọ̀ọ̀chẹ̀.
Àwọn máa gbà because àwa ò kí ń gbà, kì í gbà. So nobody should come for us o. We are a special breed. We are one of a kind people, beautifully created, intricately wired. In fact, wọn ò lè mọ bí àti ẹ̀ ṣe jẹ́ because we are not on the same pedestal. We are engraved in a complicated and delicate way. So kò sí nǹkan kan lè ṣe, they can't understand us. We are the First Testament. Kò sí nǹkan tó máa ṣe tí we are the Modern Testament. And we have brought the good news of liberation. There's nothing they can do about it. A máa fàájà ni. We are fàájà evangelists. So kò sí nǹkan tá a máa ṣe ṣẹ́ ní gospel eléyìí tá a gbé dání. A máa bẹ̀rẹ̀ sí ní pín káàkiri ni. There's nothing they can do about that.
Go tell it on the mountain, Faja is here. Go tell it on the mountain.
Àbí o, we need to save our people. We need to deliver them from this religion mental slavery. Ayẹni Gíga, èmi ò lè pè é bàbá o, torí ò kì í ṣe bàbá mi. Mi kò sí ètò pèmí àti ẹ̀kọ́ onírọ́ ni ẹ́. In fact, wọ́n ti má ti rí yín tẹ́ bá ti wà láti ẹ̀bí yín yẹn, tí gbogbo àwọn pásítọ̀ yín yẹn, torí mo ti rí wọn tán wọlé díẹ̀ díẹ̀. Tó bá wù ẹ́ kó wà ní FYP, tó bá wù ẹ́ kó máa sun record, I don't give a damn. Ó ti bú wa dáadáa. Ṣó ti gbọ́? Ó ní àlọ́kọ, who husband ẹ̀? Ó ní torí pé tá a bá lọ́kọ ni ìwà àtẹnu ìtàn ní pé àní máa ṣe gbogbo nǹkan tá à ń ṣe yìí. Èmi dẹ̀ láǹfààní láti sọ fún ẹ lénìí pé we are confident women. Àwọn ọkọ wa ti fún wa ní wing láti fly. They allow us to do things that will make us happy. Wọ́n support wa. Ṣòtúgbọ́, even if you, because ẹ sọ pé lọ check profile mi, ẹ lọ ṣe kinní kan, nǹkan tó bá wù yín ní kẹ́ ṣe, mi ò rán yín. Kò sí èyí tó kàn mí. Ayẹyẹ gíga tó bá gbójú ẹ wá máa tẹ̀ sí. Mo kúkú tiẹ̀ ti tẹ̀ sí dáadáa, tó mi ò rán ẹ. Níbi tí ẹ gọ̀dé, ẹ máa máa sọ̀sọ́kùsọ ọ̀rọ̀ ojoojúmọ́. RD fàájà, RD is your new Jesus. Oníkẹ́ máa preach nsìn. Nṣẹ́ tọ́lá ń gbélé yín lọ́wọ́ nìyẹn, ẹ máa preach ẹ. Ìyẹn Fẹ́mi Tóyìn, I've told you several times, òyìnbó ẹ ò lè sọ, Yorùbá ẹ ó dàbí igi. Unfortunately, ọ̀rọ̀ RD ni wọ́n máa ń sọ. I've told you your friend tó bá mọ̀ kó láìka RD wá bá mi gbé sí gbé súnmọ́ kó jẹ́ ká tiẹ̀ gbọ́ yá obsessed because you can't even do without talking about him. Ẹni ìtàn, you went on Tony's life. Yes, our wife. You went on Tony's life láti lọ sọ pé RD ló ṣèwé and ó deny yẹn. And I told him, I said, ṣé ojú ẹ̀ fọ́ ni àbórí ẹ̀ ò pé? Wo nǹkan tó wà lára ìwé yẹn náà. Kí ni author tó kọ síbẹ̀? And I even requested that they should bring me up. They couldn't bring me up. And I told him, and he said that orí Amazon ló wà, ṣé wọn mọ royalty tí Rotimi Daniels máa gbà ní? Mo ní òpònú nìyí. Because nísìnyí báyìí, ẹ kóra yín jọ yìí, gullible people, ẹ bẹ̀rẹ̀ sí ní mislead ara yín. Ẹni RD ń gba kinní kan, RD ò gba kinní kan. Mo ní òkè ìyẹn ẹsẹ̀ ìgbésẹ̀ ẹgbẹ́ ayẹni Gíga wá wá. Ó ní àwa yín pé àwa máa ń sin ẹ̀là, àwa máa ń ṣe kinní kan. Ó ṣàpárọ̀ àwa ní káwọn èèyàn padà wá sí ṣẹ̀ṣẹ̀. A sọ pé àwọn ò sọ pé káwọn èèyàn padà wá sí ṣẹ̀ṣẹ̀, but ìṣẹ̀ṣe ni tiwa because ọmọ Yorùbá ni wá, ilé bàbá wa ò sí ní Israel. But nobody said that. Ẹni àwa òun polongo religion bí báyìí. We don't support any religion, we only support truth,
Truth, love and humanity. Ó tán.
Kò sí èso kan wá pẹ̀lú religion.
Ó ní Rotimi Daniels ń pé ó máa ń fúnyàn lówó láti wá sọ̀rọ̀ ni. And I answered him, I said, ìwọ náà ó fún Tọ́pẹ́ lówó because ìwọ ló fún Tọ́pẹ́ lówó láti jẹ́ kí Tọ́pẹ́ wá sọ̀rọ̀ náà. He was annoyed. I said, bring me up so that tó bá ti sọ̀rọ̀, I will be able to respond to you, because if you olè ló máa ń mẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. So if you didn't give Tọ́pẹ́ money, Tọ́pẹ́ will not talk to you, because exactly what you guys are doing, that is what you feel that we do here. We don't do it. Àgbọ́ pa àgbọ́.
Mo Samuel, Mo Samuel, láti ọdún tí fàájà ẹ̀ ti bẹ̀rẹ̀. Ok, ẹ máa sọ̀rọ̀ lọ.
Pẹ̀lẹ́ o, ẹlẹ́nu gbọ́rọ̀ Saliu tó bá wù ẹ́ kò máa gbọ́. Ìwọ lọ sí France àbí orí Ìyàbọ̀, kí lẹ sọ?
Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ah, network mi o.
Ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín.
Áùjì, kí lẹ sọ?
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀ lọ, ẹ máa tẹ̀ lọ, à ń gbọ́ yín.
So ó ń sọ̀rọ̀ nípa Ìyábọ̀. There is nothing you can say about Ìyábọ̀. You are lying. You are a liar. Onírọ́ ni ẹ́. Ìwọ lọ sórí street ní France àbí wárẹ́ nìkan, ó wá sọ pé ẹnìkan tó máa ń wọ aṣọ funfun. Ṣé Olú Alọ́ nìkan ló máa lọ France ni? Ṣé Táíwò Òjó kì í lọ France ni? Ṣé Sam Òjó kì í lọ France ni? Tó jẹ́ pé ẹnìkan tó pàdé tó wọ aṣọ funfun. You are not in touch with the family. Èmi gangan ni mo wà in touch pẹ̀lú and I know what I'm talking about. Ìwọ ń parọ́. Oní Ìyábọ̀ ń bá brother ẹ̀ sọ̀rọ̀ ní April. Ìyábọ̀ ò bá anybody sọ̀rọ̀. Tí ó tí Ìyábọ̀ bàbá yẹ sọ̀rọ̀, kò tún bá brother ẹ̀ sọ̀rọ̀. So àwọn siblings Ìyábọ̀, wọn ò ní sọ fún ìyá Ìyábọ̀ pé Ìyábọ̀ wà. Ìwọ wá ń parọ́, òun gbòkè lọ, òun gbọ́. We are not bloggers o. À monetize, kò sí ètò pọ̀ wá. Our movement, we are a movement.
Bẹ́ẹ̀ni.
Movement ni fàájà, and we are purpose driven. We are not like you guys. I will make owó. We are here to liberate people. That's what we do. We are not seeking popularity. We are not seeking cheap attention. We are not chasing clout. We have a purpose, and all of us has come together because we have the same vision, we have the same views, we have the same vision and mission and echo interest were the same thing. So ẹ má distract. You can't even distract us because Aldi doesn't even have time for you. Àwa ìlà máa bá ẹ sọ̀rọ̀. Ìwọ sọ pé kinní kan bẹ̀rẹ̀ sí ní parọ́ káàkiri. Òun pa oríṣiríṣi rọ. Ó ní láti lọ máa fẹ́ wá máa wá information. We are not in collaboration. We don't want to collaborate with anybody because we are not in the same pedestal. So a lè collaborate pẹ̀lú yín, kò lè possible. Ẹ a lè jẹ́ ká wá gbẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́ because ẹ gbádùn làgbáyé já. Ìwọ ni mo ní bá lọ́rọ̀ o. Áwùjọ ẹ má bìnrin máa fún mi ní time. Ìwọ sọ pé ọmọ àlè làwa àbí? Ìwọ la ẹni ọ sọ pé ọmọ àlè wa.
Really?
Ìwọ gangan ló lórí àwọn ọmọ àlè because ìjẹta mọ̀ pé wà lórí FYP. Ìwọ sọ fún wa pé ọmọ àlè ni wá àbí? Ìwọ gangan lọmọ àlè. Mo sọ pé wò ó ṣe fàájà mọ́. You have never been part of us because you are a pastor. So how can a pastor and olè orí pẹpẹ be a member of fàájà? Is it possible? Olè ni ẹ. It's not possible. So o lè jẹ́ member, òde lè máa pè wá lọ́mọ àlè. Wọ́ ó ní ẹ àwa fi àwa swim lọ sí ìlú òyìnbó ni. Ìwọ ló swim lọ sí ìlú òyìnbó. Ìwọ ló gba Libya lọ sí ìlú òyìnbó. So tó bá gba Libya lọ sí ìlú òyìnbó, you don't expect, you can't say every other person ipe wọ́n gba Libya lọ sí ìlú òyìnbó. Ìwọ ló mọ̀. Tí kò bá jẹ́ pé ìlú òyìnbó gan tí ò mójú tí ò mọ̀ra, irú ìwọ yìí kò yẹ kó wà nílẹ̀, kó wà nílùú òyìnbó náà. Ìwọ wá ní àwọn ọmọ àlè ni wọ́n, àwọn kinní kan ni wọ́n. Tí nǹkan bá ṣẹlẹ̀, àwa máa dẹ̀yìn lẹ́yìn Rótìmí. If it's one person that Rotimi is seeing behind him, if he looks back, is me. Àwa ń bẹ̀ adúró tán ni kò tètè yá.
Wọ́n fẹ́ fi dájà lẹ̀ láàrin wa ní. Olórí burúkú ni gbogbo wọn, olórí burúkú ni wọ́n.
So you can't insult us. O lè insult wa rárá. O lè má pè wá lọ́mọ àlè. Ìwọ lọ́mọ àlè, nítorí pé kí ni? Ilé bàbá ẹ kò sí ní Israel. Ilé bàbá ẹ ò sí ní Israel o. Àfi tó bá fi ilé bàbá ẹ hàn mí ní Israel, ìgbà ni màá tó mọ̀ ẹ́.
Chai.
Mi tẹ̀ gbọ́ kí ló sọ jèrè.
Wọ́n tún ti seize screen mi lórí TikTok.
I can't hear you. Ẹ mo tẹ̀ tí ń gbọ́ yín sìn.
Wọ́n tún ti seize ẹ̀.
Ẹ má dá lóun ní double standard, ó lè. Very filthy person. And he said pé he doesn't stand for anything. Of course he will fall for anything. Do you think we are joking here? Do you think we are joking? You have your guts. That's ọ̀pọ̀ ráwọn kan tó jẹ́ ọmọ àlè. Can you imagine? Ṣé bọ́ọ̀lù ń lọ kiri tó ń tẹ́ káàkiri yẹn?
Òun tẹ́ kiri ayẹyẹ gíga tẹ̀ sí ẹ lójú, gbogbo wọn tẹ̀ sí ẹ lójú. Wọ́n wá sọ fún àwọn àpò ọmọ àlè ni wá. Àwọn oṣù ọmọ àlè o, ọmọ Yorùbá gidi ni wá. Ẹ̀yin tẹ́ gbé Báìbù yín dání tó jẹ́ scam, tẹ́ wá fi scam, tẹ́ wá fi bà ilẹ̀ Yorùbá jẹ́, tẹ́ fi bà ọmọlúwàbí wa jẹ́, gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ẹ̀, gbogbo ilẹ̀ máa gbọ́ ọmọ yín sẹ́ máa fojú sunkún ọmọ yín.
Àṣẹ Èdùmàrè.
Lágbára Èdùmàrè, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dà kíní ìlú, ẹ máa fojú sunkún ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ọ̀rọ̀ Ìyábọ̀ tẹ́ fi ń ṣe oúnjẹ jẹ, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Ìyábọ̀, gbogbo nǹkan tí Ìyábọ̀ ń go through right now, all of you will go through it. Bí Ìyábọ̀ ṣe wà tí ò lè rí family, because mi ò mọ̀ bóyá téèyàn máa ń seek asylum, bóyá ó máa ń wà incommunicado ni o, bóyá wọn kì í jẹ́ kó get in touch pẹ̀lú family ẹ̀ ni o. Gbogbo yín pátápátá tẹ jóbìnrin, gbogbo ọmọbìnrin tó bá jáde lára yín, gbogbo nǹkan tí Ìyábọ̀ ń go through, ẹ̀yin náà máa go through.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin tẹ́ jẹ́ ìyá wọn náà, gbogbo nǹkan tí ìyá Ìjẹ̀ṣà and go through báyìí, tí ìyá yẹn ń sunkún lójoojúmọ́, tàdé ń try pé a fẹ́ wipe tears ìyá yẹn nù, tẹ́ wá sọ pé ẹ máa jẹ́ kí omi yẹn kó gbẹ mọ́ ìyá yẹn lójú. Gbogbo yín tẹ́ gbogbo yín, ìyá 80 years tó ń fi irun funfun tó fi ń sunkún, tẹ́yìn dẹ̀ fi ń ṣayọ̀, lágbára Èdùmàrè, orí yín máa burú. Ẹ̀yin àti Jésù yín tẹ̀ ń gbé kiri yẹn, orí yín máa burú. Ṣé mo dẹ̀ ti sọ fún yẹn, máa gbé wa lọ court ni o. You take us to court if you want us to stop talking about Jesus, and Jesus himself will be in court. And tí ò bá dé lè wá sí court, kó fi ní power of attorney, we go there together.
Bẹ́ẹ̀ni.
Ti gbọ́ Jésù yín tẹ̀ tí ò lè gbèjà rẹ̀, tójú ẹ̀ fọ́, tẹ́tí ẹ̀ di, tó fọwọ́ lẹ́rán, táyà aláyé fi ń bàjẹ́, táwọn pásọ̀ yín fi ń gba pátá nídìí àwọn èèyàn, tó fi ń ba ayé aláyé jẹ́, tó fi ń bá àwọn ọmọ ọmọ ọlọ́mọ sùn tipátipá, bóbìnrin olóbìnrin sùn tipátipá, ojú Jésù yín yẹn máa bòdì níbikíbi tó bá wà. You have us to contend with, because we are not backing down, we are not retreating, we will not surrender. We are here. Ṣe ti gbọ́? Tó bá anything tẹ́ bá fẹ́ ṣe, we are building a legacy. This is a lifetime project.
Ẹ jọ, ẹ lọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sórí YouTube, ẹ lọ subscribe o.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́, ìyá mi. Ẹ rí bọ́n ṣe ń bá wa fà á lórí ọ̀rọ̀ network yìí.
Wọ́n ń bá wa fà, orí wọn burú, àwa la máa lékè wọn ìdíje.
Ó di dandan láṣẹ Èdùmàrè.
Àwa la máa lékè wọn.
Bẹ́ẹ̀ni.
Fàájà ni a dẹ̀ máa fokùn ẹ̀mí wọn já.
Bẹ́ẹ̀ni, ó ti di dandan.
Ẹ wo, ọ̀rọ̀ mi pọ̀ díẹ̀ torí mo ṣe ń wọlé wọlé látàárọ̀, ìpele ìpele ni lálẹ́ yìí. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ látòrí Maureen torí gbogbo nǹkan tó sọ ní alẹ́ yìí, I was there. Tó sọ ní alẹ́ yìí and he has been saying it, because àwọn kan wà tí mo ti mú sórí fàájà yìí, ọ̀rọ̀ ẹ̀ tó lọ ń sọ, àwọn yẹn fẹ́ kúrò bẹ́ẹ̀, mo ní ẹ̀ gbọ́dọ̀ kúrò ibi ìbàlẹ̀ máa dúró sí, tẹ́ máa ti gbóòótọ́ ọ̀rọ̀. Fine, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ó ló lọ sí France. Ìgbà tó dé France, when you go to France, ọwọ́ ẹni tó ti béèrè ọ̀rọ̀, ó ló bọ́ọ̀lẹ̀, ó ló fẹ́ jẹun. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ṣé kí lorúkọ ẹ̀, Olú Alọ́ nìkan ló ń wọ white? And my point too is, báwo lẹni yẹn ṣe mọ̀ ẹ́ pé ṣóbìnrin kan tó ń ṣe bá tó ń ṣàwo òun lẹ̀ ń béèrè? Is that a question? Is that ṣé ọ̀rọ̀ nìyẹn? Nítorí pé tí o bá rò pé ìwọ gbọ́n, àwọn wèrè kọ́ ló ń bá sọ̀rọ̀. Kì í ṣàwọn wèrè kọ́ ló ń bá sọ̀rọ̀. A lè má sí nílùú òyìnbó, ṣùgbọ́n mo kàwé, I'm a graduate.
Ó yà mí lẹ́nu.
When you are talking, and at my age as a grandma, tó bá ń sọ̀rọ̀, àwọn èèyàn tó ń bá sọ̀rọ̀, wọ́n ní làákàyè. Fine, olóòlò ó lọ sílé tó wà, ó ní ó tún sọ níbi kan pé wọ́n ní àlùjọ̀nú ló lé woman yẹn jáde nínú ilé tí Olú Alọ́ra fún un. Àlùjọ̀nú wọn ló tẹ̀lé wọn dé France.
Ó gà ó.
Ó tún sọ oníwọ̀n yẹn ti ní, ó ti ní skánskán lórí pé kò fẹ́ rí anybody, kò fẹ́ bí anybody sọ̀rọ̀. Ó dẹ̀ tún wá sọ pé ó ń bá àwọn sibling ẹ̀ sọ̀rọ̀. Àwọn sibling tó ń bá sọ̀rọ̀, can't they talk to mama pé mama, à ń gbóhùn ọmọ yín, inú ló bí, kò fẹ́ bọ́kọ ẹ̀ sọ̀rọ̀? Ṣé tí èèyàn bá fẹ́ bá ọkọ sọ̀rọ̀, á tún wá bá ìyá tó bí lábẹ́, á tún bá jà? Ó ló sọ pé nǹkan tó ń ṣe bá ìyá òun jà ni pé ilé tí ọkọ nǹkan fún màmá òun ní kó kúrò ńbẹ̀. For how long? Ìgbà wo náà sọ yẹn? Ìgbà wo? Torí ìyá Ìjẹ̀ṣà ò sọ ọ̀rọ̀ yẹn mọ́rọ̀ rí.
Kì í ṣe ẹ ṣé kí n sọ̀tọ̀ ọ̀rọ̀ kan fún yín lẹ́nìí mà. Mo wish kí n lè wá voice note yẹn. Kì í ṣe Olúalọ́ ló kọ́ ilé fún ìyá Ìjẹ̀ṣà o, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ orí burúkú tí gbogbo àwọn bloggers yìí ń sọ o.
Ṣe mọ̀ wípé, for example, sí kémi àtàwọn siblings mi ká fẹ́ ṣe nǹkan fún ìyá mi, kò yé yí, kó wá jẹ́ wípé àbúrò mi tó jóbìnrin sìn kó fún àbúrò mi lówó pé ṣé àti wọ́n ní kí wọ́n mú wá lórí ilé tẹ́ ẹ fẹ́ kọ́ fún ìyá yín òun lélẹ́yìí. Olúalọ́ did not single-handedly build any house for Ìyá Ìjẹ̀ṣà táwọn olórí burúkú yìí sọ káàkiri, àwọn olòṣì tó máa pa sàn yìí. As a matter of fact, Dayo, ẹ̀gbọ́n Ìyábọ̀ tó wà ní UK, he had the most share. He could lay claim bóun lòun ṣe tó pọ̀ jù. Àwọn tó dẹ̀ wà Nàìjíríà náà dẹ̀, we are not even talking about percentage, wọ́n ṣe in love fún ìyá wọn ni.
Fún ìyá wọn.
Eléyìí, from the horse's mouth gidi ni mo ti gbọ́. Ó wá lè jẹ́ wípé Ìyábọ̀ ló ní láàrin àwọn tó kù, òun náà ló tún mọ́ wájú pé tú Olúalọ́ kànáà ṣe pé òun sì ń gbádẹ́dì kọ́lé fún Ìyá Ìjẹ̀ṣà. Ẹ wá jẹ́ ká wò ó lọ wò bọ̀, tólúalọ́ bá ń lọ káàkiri pé òun kọ́lé fún Ìyá Ìjẹ̀ṣà, ṣe ìlọ ṣe ń ṣe nǹkan fún mother in-law àbí father in-law ẹ̀ ní àlọ́ lórí burúkú kan náà ní gbogbo wọn.
Nítorí abiyamọ máa ń jẹun ọmọ ẹ̀, ó máa ń jẹun ọkọ ọmọ ẹ̀ ni. Nígbà tó tún wá sọ̀rọ̀ títí tó tún dárúkọ Rótìmí Daniel, I called him, I told him we should talk, he should let us talk one on one, but he's dodging me. I said he should send the number to me. He didn't send the number. I don't know what's special about the number.
Mo ń bọ̀.
You know.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Wọ́n ní iṣẹ́ lady yìí, ṣó ti ya wèrè rí ni? Ṣó ti ya wèrè ni? Alẹ́ ìsìn ètò ṣe ní alẹ́ ní bíi 9 o'clock kí n tó wá join wọ́n náà, kí n tó wá join ilé èpè ló ń ṣẹ́. Mo ní orí ẹ̀ lè pé máa lọ. Mo wá sọ fún ní orí comment, mo ní can't you, mo wá sọ fún lórí comment, mo ní can't you tell Olúalọ to come out and come and tell people what is happening? Tell Olúalọ to come out, to come and tell us pé ìwọ kọ́ ló máa ṣàlàyé fún wa. Tell him pé ìyàwó mi wà ní France. A dẹ̀ gbọ́ pé ṣe ni ìyàwó tún káwọ́ sókè wọlé. We are hearing different stories. Pé kò ìwọ tó jẹ́ pásítọ̀ tó lè sọ pé ìyàwó mi ní síyàwó ẹ̀ tó káwọ́ sókè wọlé France. Bàbá mi, wọ́n ti fún wa ní time ká ṣe, we are waiting. Wọ́n dẹ̀ ti sọ fún wa ìgbà tó máa dé, we are waiting. Èmi wá béèrè lọ́wọ́ Maureen lálẹ́ yìí, mo wá kọ sínú comment ẹ̀, mo ní kí ló dé, kí làwọn pásítọ̀ CAC ń ṣe nígbà tó lọ ṣe ti Mountain of Fire, àṣírí ẹ̀ tú, ó ṣe ti tẹnìkan, àṣírí ẹ̀ tú, so Olúwalọ́, you are too small, you are too ṣe kinní kan. Mo ní ìyẹn kọ́ ní issue. Tell him to come out. Tó bá mọ̀ one on one, you say somebody you know one on one, if you know him one on one, tell him to come out. Bàbá ti lọ lórí ìyẹn. Mo wá fẹ́ padà sórí ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ṣe rí ní fàájà wa yìí, tí mo bá mú ọ̀rọ̀ kan wá síta ń bì, ọ̀rọ̀ yẹn máa di iṣu apáyọ̀yàn. Ṣe rí àwọn tó ń ṣe kínní ní church, ṣe rí àwọn obìnrin tó wà nínú group wa yìí, they should mind their self, because mo gbọ́ sórí ẹnìkan náà, bó jẹ́ pé Redeem ló ń lọ ẹ, tí pásítọ̀ tó lọ ń tó sí pásítọ̀ tó fún ọmọ ẹ̀ fún aláàjì kan tó lọ fẹ́ pásítọ̀, tó jẹ́ pé at the end of the day wọ́n lè kúrò ní church yẹn ni. Such of different things ni mo gbọ́, and ẹni ẹ̀dẹ̀ wá sọ fún mi pé nínú fàájà wa yìí, àwọn obìnrin wa tí wọ́n sì ń ṣe ìṣekúṣe yẹn náà, wọ́n wà níbẹ̀. Ẹni yẹn sọ fún mi pé òun máa dárúkọ tó ń bá tí bá fẹ́ kí n dárúkọ, ó ní tí bá fẹ́ kóun àti yín sọ̀rọ̀, that she's ready.
Ẹ jẹ́ ẹ fún wọn, ẹ jẹ́ fún wọn ní WhatsApp number mi.
Ok, pé ẹni yẹn dẹ̀ jẹ́, ó dẹ̀ tún wá jẹ́ kan gbòógì nínú àwọn tẹ́ ẹ tún pọ́nlé. Ipò jẹ́ gbòógì nínú àwọn tẹ́ ẹ tún pọ́nlé, pé tó lè mention ẹ̀, tó máa download story yẹn bó ṣe jẹ́. So ẹ jọ, àwọn pásítọ̀ olórí burúkú tó ń dún ọmọ ìjọ, àwọn ló mọ tó ń wá ká. Ọmọ ìjọ ló kọ́ sí ẹ o. Ọmọ ìjọ tó jẹ́ ọ̀ṣà tí wàá máa wọ̀wọ̀ kúwọ̀, tí wàá máa ṣí ọyàn lẹ̀, tí wàá máa wọ aṣọ tó ṣí àyà lẹ̀, tí wàá níwọ̀ ọ̀ṣà, báwo ló ṣe mú ó máa mú pásítọ̀ yẹn commit now?
Nígbà tó ní kẹ́ wọ skirt tó délẹ̀, tí wọ́n ṣe tiẹ̀ tó ṣe ní pé tán ti bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ sọ nínú church. This particular person I'm talking about, tó bá ń gbóhùn mi, tó bá wà ń bí ọ̀rọ̀ yẹn, á ti mọ̀ pé ó bá ń wí. Tó ní kẹ́ máa wọ ẹ kẹ́ máa wọ long gown, ẹ long kínní, tó ń wọ short, tó dẹ̀ ń fẹ́ àwọn èèyàn nínú church, tó dẹ̀ ń fẹ́ àwọn èèyàn nínú church. Now you are in Faja, you are in Faja. O dẹ̀ mú ọmọ ẹ̀ tí ò tí tó nǹkan, o mú fẹ́ fún another married man, which is Alhaji náà pẹ́ nìyẹn.
Ṣé wọ́n sọ orúkọ ẹni yẹn fún yín?
Ó sọ fún mi.
Ẹ jẹ́ àfàjà àfàjà ní sẹ́ẹ̀.
Màá sọ orúkọ ẹni, màá sọ. Ẹ mọ̀ pé tí má rí nǹkan, ẹ mọ̀ pé máa ń private chat yín.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bọ̀ ẹ jẹ́ kí gbogbo wa ká ṣọ́ra wa.
Ẹ ṣe.
Kò ṣe pé kẹ wá wà lórí ìkànnì tá a wà yìí náà, kẹ jẹ́ ọmọ fàájà, kẹ tún máa fara yín lọ́rùn ẹsẹ̀, kẹ máa sọ pé ẹ fẹ́ fara yín, ẹ fẹ́ máa toast ara yín. Nígbà táwa ń bá wọn tó ń ṣèbàjẹ́ wí, kò yẹ kí bàjẹ́ wà lọ́wọ́ àwa fúnra wa lórí ìkànnì. Kò yẹ kí bàjẹ́ wà lára wa. Ṣé ẹ rí, mo tún wá fẹ́ sọ kinní kan fún yín. Ládùúgbò mi tí mo wà yìí, wọ́n ti ti church yẹn pàṣẹ, ó ti lé ní one month. Pásítọ̀ ìjọ Sẹ̀lẹ̀ fún èèyàn mẹ́fà lóyún.
Ẹ́.
Tó bá dọ̀là, jọba fẹ́ kí n fi yín ládírẹ́sì church yẹn, I will give you the Lord. Church yẹn ṣì wà títí báyìí.
Èèyàn mẹ́fà.
Èèyàn mẹ́fà at the same time. I am telling you the gospel truth. Mo lè lọ ya church yẹn lọ́la if you want me to do it. Màá ya, màá ṣe fídíò ẹ̀. Gate kí gbangba náà gbé sí, and it's a very big church. Mi ní sọ yẹn fún yín.
Sẹ̀lẹ̀?
Sẹ̀lẹ̀ ni, Sẹ̀lẹ̀ ni mo sọ fún yín. Ayò ó dẹ̀ níyàwó ń bẹ̀, ìyàwó oníyàwó wà ní ẹni tó fún lóyún ìyàwó lé. Now owó ìjọ tó ń gbé sí lọ́wọ́ ìyẹn ti wọ múlá. Tó máa ń ṣe àjọ̀dún ìjọ yẹn, wọ́n pa màálù mẹ́fà, wọ́n pa méje.
Àwọn màálù tó ń sín gbẹ́rẹ́ 2000 sí.
Mo wá fẹ́ sọ fún yín pé church yẹn wà títí láti bí oṣù kan. Mo tiẹ̀ wá rántí lálẹ́ ni mo ní mo tiẹ̀ máa sọ̀rọ̀ ìfún àdì pé tí n bá dẹ̀ jáde bí mo ṣe wà, ara mi ṣe ń yá ni wọ́n ṣe discharge mi jẹta. Tí n bá lọ hospital lọ́la, ẹ ṣe, màá wá fídíò church yẹn fún yín.
Ok ma.
Private chaplain, I will the road, I will tell you the road.
Ok.
Màá dúró sọ̀kan, màá fídíò church yẹn kí ìtàn gbé sẹ́nu ọ̀nà ẹ̀ kí ńlá gbàǹgbà báyìí ni church, big church gidi tó lórúkọ ni o.
Ẹ dúró ná, ṣé àwọn pásítọ̀ tó kù tí wọ́n wá ń pray pé káwọn members àwọn bímọ, ṣé wọ́n mọ wéèsì prayer báyìí ká máa kó àwọn members tó fẹ́ ọmọ lọ sọ́dọ̀ pásítọ̀ eléyìí?
Èèyàn mẹ́fà. Èèyàn mẹ́fà. Gbogbo territory yẹn pátápátá ni story yẹn ti go round.
Mo mà lanú lẹ̀.
Wọn ṣí church yẹn nítorí pé wọ́n ní kó wá provide owó ọwọ́ ẹ̀. Then nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ìjà ṣẹlẹ̀ tó yẹ pé wọ́n fọ́ ìgò, wọ́n fọ́ gbá, wọ́n fáwo. Ọlọ́pàá náà kó sí ẹnu ọ̀nà church yẹn, máa rí wọn tó máa dúró gbágbágbá láwọn àmì, because àwọn tó wà ní church yẹn, àwọn very educated people, well to do, àwọn olówó gidi ló wà ń bẹ̀.
Wọ́n ti fokó lé Jésù nílé Jésù. Jésù wọ́n ti ba àfìgbàtàyé Jésù wá bàjẹ́ lọ́wọ́ wọn tán pátápátá báyìí.
Gba àwọn èèyàn dẹ̀ máa lọ ṣọ́ọ̀ṣì yẹn pé wọ́n ń ṣiṣẹ́ ìyanu bẹ̀. Tó bá dẹ̀ ń ṣàjọ̀dún, wọ́n máa pa títì méjèèjì rẹ̀, kò sí mọ́tò tó máa kọjá ní road yẹn. Títì ìjọba ni o, well tied road. Wọ́n máa ta canopy síbẹ̀ ni nígbà tó yẹ pé àwọn tó lówó, àwọn tó lágbára ló wà ní church yẹn. Wọ́n máa ta canopy sí gbogbo títì ni, I am telling you.
Senior evangelist Owóníyì, ṣe ti gbọ́ nǹkan tán ní brọ́dà yín ṣe? Òun sọ̀rọ̀ ẹ̀ di afúrúgbìn, ó ti fi fúrúgbìn ti ilé Jésù pa báyìí. Ibo á ní Jésù fẹ́ sùn sí báyìí?
Adi, ṣé ẹ rí program tá à ń ṣe yìí, ó wá là mí lójú. Èmi tó jẹ́ pé mo máa ń san sí church ni, owó ni. Tó bá ti ní ká jáde, ẹni tó bá lè dá kinní kan thousand máa jáde. Tí n bá sọ fún yín, mo wá jókòó, mo wá wò pé nígbà tá a ṣe, nígbà tí COVID wà, mi ò sanwó fún yàn, ebi ò dẹ̀ pa mí, mi ì dẹ̀ ṣiṣẹ́, kò sẹ́ni tó ráyè ṣiṣẹ́ ńgbà yẹn.
Káwá wo ìgbà táwa lọ church, táwa náwó bíi ẹlẹ́dà, tẹ́ wọ́n máa gbé program kalẹ̀ ṣáá fún wa, program ní ṣáá.
Bí aláfiṣe.
Bí aláfiṣe. Èyí wa máa ronú bí ò bá rówó ṣọ́ọ̀ṣì tán, èyí á máa sá church. Nígbà tí ìṣe pé mo ṣiṣẹ́ owó, pé wọ́n ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́, gbogbo wọn pátápátá báyìí lọ́lọ́run máa bà tiwọn jẹ́, ló máa tú àṣírí wọn délé.
Àṣẹ Èdùmàrè.
Ọkàn wọn ò ní balẹ̀ torí wọ́n ti ba ilé jẹ́, wọ́n ti fi ìran tú ilé.
Oh my God.
Wọ́n ti fi ìran tú ilé o, torí àwọn ìyá ọkọ tó yẹ kẹ́ ẹ sá fún tó like yẹn yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹ̀gbọ́n ọkọ tó like èèyàn, èèyàn ti sá fún wọn nítorí ìran burúkú, torí owó tó fẹ́ gbà lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run ti bẹ̀ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, èmi mọ̀ pé Ọlọ́run wà.
Ó wà.
Torí pé àwa kọ́ la dára wa.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbogbo àwọn tó fi orúkọ Ọlọ́run tó fi ń jalè lórí pẹpẹ bí àṣà ẹ̀mọ́ tó fi ń jalè lórí pẹpẹ, Ọlọ́run á fa okùn ẹ̀mí wọn já, nítorí pé Ọlọ́run ò fẹ́ irọ́, kò fẹ́ irọ́, kò fẹ́ èké. Ẹ dẹ̀ máa quote Bible fún wa. Ẹ sọ pé àwa yóò mú òtítọ́, òtítọ́ yóò sọ wá di òmìnira, ṣùgbọ́n òtítọ́ yẹn ò sẹ́yìn di òmìnira. Òtítọ́ yóò sọ wọ́n di òmìnira o, kò dẹ̀ ní sọ wọ́n di òmìnira lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Nígbà táwa tá à ń dáwó, tá a bá wà ń bí, táwọn ọmọ yín lọ ń kàwé, ẹ rọra bó sí pé àwọn ọmọ yín kàwé l'Amẹ́ríkà, wọ́n ń kàwé ní Canada, táwa dẹ̀ wà ń bí, ẹ máa wọ plane, ẹ máa wọ first class. Ṣé mi gan ti wọ first class ni?
Èyí tí ò ṣe first class gan, ìyá mi, a máa ń rà lẹ̀ ní bí oṣù 3 4 ká tó lè travel. Olú àwa set alarm, á set reminder.
Ọlọ́run á fi ìyà jẹ ẹlòmíì. Babaláwo míì gan sàn, ó sàn dáadáa ju wòlíì lọ.
Bẹ́ẹ̀ni.
Ọlá.
Ẹ ṣé.
Tí mo ní màá ṣe, ẹ̀ máa ṣe fún.
All right ma.
Fàájà.
All the way, ìtúsílẹ̀ dé, fàájà òtítọ́ dé. Bẹ́ẹ̀ni, ẹ ṣe màmí ní wá yín tì.
We move.
Bẹ́ẹ̀ni.
We move. Ah, 100% mo wà pẹ̀lú yín o.
Ẹ ṣé ma.
Adi.
Yes ma, ẹ ṣé ma. Ẹ obìnrin mẹ́fà obì ó wá eléyìí gan náà ń pè ní ọgbọ́n àgbà, ẹ̀yin ló kù ọgbọ́n àgbà.
Ẹ kalẹ̀.
Ẹ mọ̀ kálẹ̀ bàbá mi, ṣe tún gbé lè báyìí.
Mo ẹ wo gbogbo ẹni mo kàn bàbá tí mò ń gbọ́.
Àgbà èmi ló kàn, ọgbọ́n àgbà ìtìlú.
Mo Samuel, ẹ tì ní sùúrù, mo ti kọ́ máa ti gbìyànjú rárá. Adi. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ mi láti ibi táwọn ọmọ mi ti lè parí ọ̀rọ̀ àti mi gbọ́ voice note tí ẹni tẹ́ ẹ kọ́ play tẹ́lẹ̀. Mo dùn mí, mo miss, mo pẹ́.
Ẹ lọ gbọ́ lórí YouTube, ẹ lọ gbọ́ lórí YouTube.
Bọ́ níwọ̀nba kan tí mo gbọ́ ṣe rí àrí, mo fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan náà, ẹ̀yìn tó bá ti ń chat yín, ẹ máa jẹ́ kí nìkan máa dá wọn lójú. Tó bá ti ẹni tó bá máa gbé case wá bá di, tó bá ti mọ̀ pé ní òun fẹ́ jọ ìfàjá, tó bá ti fẹ́ jọ ìfàjá, kó mọ̀ pé ikú kankan ò lè pa òun, àrùn kankan ò lè ṣe òun. Gbogbo ilé táwọn pásọ̀ fi máa tọ́bí ní kòkó mọ yẹn, kó ọkọ gbogbo yẹn kò sí inú ọ̀rọ̀ ọmọ fàájà.
Bẹ́ẹ̀ni, agídí agídí bóògùn jẹ́, bẹ́ẹ̀ni.
Kó fi rẹ̀ lọ́kàn balẹ̀, kó torí ṣé gbogbo àwọn tí wọ́n fún yín ní information yẹn, wọ́n mọ orúkọ pásítọ̀, wọ́n mọ àdírẹ́sì, wọ́n mọ gbogbo, but ẹ̀rù ń bà wọ́n àti sọ ànínú fàájà. Tó bá sọ̀rọ̀ aláì ọ̀hún àti tó ló sọ̀rọ̀ yẹn, mi ìmọ̀ bóyá wà tàbí kò sí níbọ̀, tó bá wà ń bí lọ fi ọlọ́kàn balẹ̀, nínú fàájà kò sí wọ́n ní wọ́n gbé. Secondly, àwọn mọ́mí tó sọ̀rọ̀ yìí náà, orúkọ tí wọ́n ní wọ́n máa send sí RD privately, normal normal náà, ó normal bọ̀sẹ̀ ní kọ́sẹ̀dẹ̀ sí ẹ̀ lébẹ̀ ní ẹwùjọ́ ní apartment tiwọn. Bọ̀ tó bá ti wá gbọ́ RD náà gbé síta.
Ó ti di dandan. Èmi máa ń gbàdúrà wípé kí n bá wọn sọ̀rọ̀ kán má gbọ́.
Àwọn máa gbọ́, wọ́n máa gbọ́, àwọn kò ní fẹ́ wá síta. Ẹ jọ RDO, mo ti bá Mo Samuel sọ̀rọ̀ náà, mo ní bóyá bàbá gíga fẹ́ fẹ́ Mo Samuel bọ̀, wọn mọ́ tó máa bá Mo Samuel.
Ṣé bàbá gíga ti mọ́jọ́ kú ni? Ẹgbẹ́ ṣukọ́ nìyàn.
Mo wà ní program ẹ̀ ní mo wà ní program ẹ̀ níjẹta, ó ń jẹ́ kó yé wa pé ní olúwa láti ìyàwó ẹ̀ ti dàbọ̀ láti ibi 3 years ago.
Swear.
Àbí bàbá yìí, ṣé ẹ já lè rí nọ́mbà ìyàwó bàbá yìí, ká béèrè bóyá bàbá yìí ṣì nà mà?
Ọlọ́run, mo wà ní program níjẹta, ó ní ó ti dàgbà láti ibi 3 years ago. Eléyìí olóbùkún làgbáyé já tó sọ̀rọ̀ yìí náà, ó sọ̀rọ̀ pé ní ẹ púpọ̀ àwọn pásọ̀ tó ń bá program yìí, ọmọ ènìyàn RD ní gbogbo wọn, kí bàbá yìí ká má dá wọn lóhùn. Mi nǹkan mi pé tó tiẹ̀ ṣẹ́, mo kàn rẹ́rìn-ín, mo lórí àlọ́ fi máa gbé tó dì ní pé ní àwa táwa ní Fàájà group number one, mo tún fi kinní kan study program Fàájà ẹ̀ lágbà tí mo join Fàájà. I don't have any step back. Mi ì dẹ̀ ní problem kankan, àtòrí ọmọ àtòrí àti gbogbo ẹ̀, mi ì ní ìṣòro kankan. So nǹkan tó wá máwọn èèyàn tí wọ́n bá ti wá lè jáde kan sọ̀rọ̀, kan jáde tán kan sọ̀rọ̀, kan even kan kó open mind yẹn bí ẹni pé bóyá Ọlọ́run ẹ̀ ló ń bá sọ̀rọ̀. Normally, àárín náà kì í sọ Ọlọ́run, ẹ̀yin ò lè dá a tán. Fine, but níwọ̀n bá kẹta ṣe rí àìdò tí ní ẹsẹ̀ sí anybody wá lọ for now.
Àti ẹ̀ní tẹ́ lọ́wọ́ ara wa.
Wọ́n ṣe everything ní normal bó ṣe kan ṣe ṣe. So tẹ́yìn bá open up, ìwọ gan wà á lè free, ọkàn á lè balẹ̀, wà á mọ what next to do in your life. Kí pé báwo tó wá gbẹ̀rù sí ọlọ́kàn pé ní tó o bá sọ fún ẹnìkan, ọjọ́ báyìí ló máa kú. Ṣé kò lẹ́yìn tó sọ fún àìdì báyìí máa kú? Ta ló kú nu àdì àti àdì o àtọmọdé lẹ́yìn àdì, èwo ló kú nu wa?
Ó sú mi o.
Ètò fàájà wọ́n ti ló máa dàrú, kò lè dàrú.
Ó dàrú tí.
So ìyẹn lọ lápá ibẹ̀ yẹn. Ṣe rí ọ̀rọ̀ bàbá gíga bí kí ló pè é? Mo ti, to me personally, mo kàn delete ẹ̀ kúrò nínú followers mi lánàá àti gbogbo nǹkan tó ní tó lè connect mi àti papọ̀ mọ́ra. Mo kàn dídí delete ẹ̀ kúrò mbẹ̀ because bóyá màá ní máa yàn òun, bóyá màá lọ́pọlọ ẹ̀ ò pé ni, àbí mi mọ bí mo ṣe lè sọ ẹ pé ní kankan dáhùn máa yẹn.
Bóyá ó dẹ̀ possible pé ìyàwó wọn ò kì í fún wọn lérè ṣe dáadáa, ó máa ń bá kanra dé.
Mo sẹ́ni bó ṣe lè kan sí tó sọ pé ní ẹ àwa pásítọ̀, àwa là ń bèrè ìyàwó yín sìn.
Ẹ mo rí yẹn, mo rí.
Ẹ gbàgbé ọ̀rọ̀ tí Rótìmí Daniel kò mọ̀rọ̀ sọ bọ̀, àwa pásítọ̀ ẹ àwa ní sọ máa ní àti máa bèrè ìyàwó yín. Ó dà, mo sẹ́ni ọ̀rọ̀ yẹn sí yín. Tí mo record tí mo sẹ́ni.
Bẹ́ẹ̀ ni, mo rí ẹ̀yin náà lè ẹ mo rí.
Ó tó wá di jẹta, ó tún sọ pé ní wọ́n náà ti wọ́n náà wọn àtìyàwó ẹ̀ wọ́n ti divorce 3 years ago. Wọ́n tẹ̀sí náà tẹ̀sí ní France. Mo pe, mo sọ fún mo Samuel, èyí bá kàn jẹ́ bàbá yíga lórí Ìyábọ̀ Òjó tó mu jáde, ìbá jẹ́ lágbàáyé ló mú jáde, anybody kan sáà ti bá mú Ìyábọ̀ Òjó.
Ló bá tán.
Ọmọ ẹ̀ kan ti bá mú wá. Dandan kọ́ ni kó jẹ́ pé ìfàjà ni kó rí, kan sáà ti bá mú ìyàwó àtọmọ kan mú wọn wá síta. Nǹkan tá a bèrè lọ́wọ́ wọn nìyẹn, a bèrè ju àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lọ.
Simple question.
Mi dẹ̀ bó ti wá nira ṣe fún mi ò bó ti nira ṣe fún wọn o. Ó kankan béèrè pé lọ́yìn ṣe pé ní ìyàwó àtọmọ mi dà bí mi ò tiẹ̀ àìsàn mi lè mi mọ́ bọ́ ní gbé fídíò sí ní WhatsApp o. Ẹ lọ Facebook, orúkọ báyìí báyìí lórúkọ mi, ẹ̀rí ìyàwó mi, ẹ̀rọ mọ́ mi bẹ́ẹ̀. Simple as that, kò jù bẹ́ẹ̀ lọ. Kí wàá lọ kí là ń nira wa lára lé lórí pẹ̀lú ọ̀tá ara lórí náà. Àwọn ló wá mọ̀rẹ́ tán fagbó tán fagbó tán fagbó. Even mo ti béèrè pé ní tó bá yẹ pé ní àwọn wẹ́ a máa fáwọn tó ń ṣe, àwọn agbófinró tó ń ṣe náà, a máa fún ọ láàyè tiwọn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yẹ gbọ́dọ̀ fún wọn láyè àti fàlẹ́ wọn lọ́wọ́, àwọn oníṣẹ́ wà lọ́wọ́ wọn báyìí. A nídìí láti ṣe nǹkan kan mọ́.
Ẹ jẹ́ ẹ ọ̀rọ̀ Olúwalọ́ ti wà lọ́dọ̀ àwọn, ó ti wà ní case study àwọn ọlọ́pàá. Normally náà, a máa sọ̀rọ̀ ẹ̀ náà tí a bá rí àwọn kan tó bá strange, but irú àwọn ẹni tó ń play this one tí mi kàn gbọ́, but ẹ bá a sọ fún kó fún wa ní details kan tó fẹ́ fún wa.
Kò sí wàhálà.
Ó jẹ́ ká mọ̀ bó jẹ́ ìpínlẹ̀ Èkìtì ń bí ló wà. Kí ibo ti bá mọ kámákànjúlọ kọ́mọ́dárúkọ kanjúlọ àdúgbò mi tó bá wà ní ìpínlẹ̀ Èkìtì, màá sọ, màá dárúkọ ẹ̀ fún yín.
Kò sí wàhálà.
Èmi ò rán wọn, èmi ò lè rẹ́ anybody ń sẹ́.
Bẹ́ẹ̀ni, ìgboyà ti dé, fàájà fàájà movement, ìgboyà dé. Bẹ́ẹ̀ni, ìgboyà dé, ìtúsílẹ̀ dé. Ẹ ṣé bàbá mi Mo Samuel ló yá. Ẹ jẹ́ kí n fún yín láì kẹ́ fi sọ̀rọ̀ Bẹ́ẹ̀ni.
Round up, àbí? So, lórí ọ̀rọ̀ Ìyábọ̀, I'm still going to stress on Ìyábọ̀'s case. We have been officially given permission. Wọ́n ti authorize wa tipẹ́tipẹ́. The family has authorized Rotimi Daniels Foundation for Peace and Equity to represent them. Sáwà là ń represent wọn.
Though we are not dragging with anybody, we are not into competition. Like Ọgbọ́n Àgbà said, ẹni tó bá rí Ìyábọ̀, ìbàjẹ́ làgbáyé jẹ́, ìbàjẹ́ Maureen, ìbàjẹ́ Fẹ́mi Tóyìn, káṣá ti rí Ìyábọ̀ ni. That's the most important thing. Bá yín fa anything, and we can't give you any feedback, we can't update you because ẹ rán wa níṣẹ́. So you don't expect us to do our findings and all that and ká máa sọ steps tá and take fún yín or ká máa revert sí yín ipe this is how we are going about it or this is what we have done about it. Ẹ̀yin kọ́ lè rán wa níṣẹ́, ẹ̀ rán wa níṣẹ́, kò sí èyí tó kàn yẹn. Ẹ̀yin ti mọ̀ pé ó wà ń bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, so why are you just jumping into the boat now? Tẹ mọ̀ pé kìíní kan tẹ fẹ́ máa fi àwa ò chase the clout o. Ah, we are not seeking attention, we are not looking for popularity. All our posts, all our thoughts, all our interactions are driven towards humanity, and that is what we are doing, and that is what we will continue to do because we are trying to build a legacy. After tá a bá ti lọ, a lè sọ pé ó máa pẹ́ kó lọ yá, a lè sọ pé ó máa yá kó máa pẹ́, but I thank God that I'm living an impactful life so that bí mo ṣe wà ń sìn, if I drop tomorrow, Mo Samuel will be there. Everybody will remember me for what I lived for. So that is what we are trying to do. We are not.
Gbogbo àwọn victims tẹ ta tí wọ́n bá yín sọ̀rọ̀ lásán, bá a ṣe bá wọn handle case wọn, ṣé wọ́n lè gbàgbé ni? Wọ́n lè gbàgbé.
Ó yà mí lẹ́nu. Ẹ sọ pé Ìyábọ̀ ṣe kinní kan, Maureen ló ń lé wọn káàkiri. She's the one looking for information. She's frantically looking for information, and unfortunately for her, Ìyá Ìjẹ̀ṣà is not ready to talk to anybody. Ìyá Funke is not ready to talk to anybody. She went as far as calling Ìyábọ̀'s brother in Ìlọrin. She's the one giving, because tára èèyàn ò bá yá, the family has a right to know. Ìwọ nìkan ló mọ̀ pé Ìyábọ̀ wà ní mental kinní kan. Ìwọ ló mọ̀ ẹnìkan tó ń rìn lórí street, because even on my street that is not the very short street, nobody can come down and just describe me and èèyàn á mọ̀ mí nílùú òyìnbó tó ti mind business bá àti ẹ̀ bá àti ìgbé ìlú òyìnbó bá dé bẹ́ẹ̀ ni àṣà àti ẹ̀rí àṣà ń kà lórí internet. So you can't just go somewhere and start. Àwọn kan ló ń gbórí wa, ọpọlọ wa ò kú náà. So we are officially in charge of Iyabo's case, but we are not dragging anything.
Ẹ jẹ́ kí n tún sọ nǹkan kan mọ́ Samuel. Nílùú òyìnbó, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé nílùú òyìnbó, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọkọ ò lẹ́tọ̀ọ́ láti divulge medical information ìyàwó láì gba permission? Ìyàwó ò ní permission láti divulge information ọkọ láì gba permission. It is what they call privacy. If she doesn't know, she should know. Number one. Number two.
So somebody will just get up one day.
Ẹ sọ̀rọ̀ yín tán.
So somebody will just get up one day and start giving us crap. We are not kì í ṣe ọ̀dẹ̀ ń bí báyìí now. Àbí this is a movement, like I said. Ẹ̀yin lẹ ní followers. Ẹ̀yin lẹ appeal sí followers yín come and engage because we want money. But we have a movement. This is a movement of people that have the same vision, that have the same mission, that is purpose driven. So there's nothing you can do about us. You will have us to contend with. Any choice, we are already here. So you will have to, ojoojúmọ́ la máa máa wà ní ojú yín. They will continue to rob us. They will continue to rob this. And there's nothing you can do about it. You just have to manage us. Kò sí nǹkan tó ẹ máa ṣe, but we are not dragging anything with you.
No.
We are not. Tẹ́ bá rí Ìyábọ̀ ìgbéjáde. Nǹkan táwa náà fẹ́ náà nìyẹn.
Ẹ ṣe.
But ẹ yé try láti mislead àwọn èèyàn. Ẹ yé try fún family oní family because you don't even have the information. You all
Ẹjọ general.
these things. Àwa ló wà lọ. It's already with the police. Ẹ jẹ́ káwọn ọlọ́pàá kan ṣiṣẹ́ wọn náà.
Àbí.
We won't put the cat before the horse. And we can't, we know what to do, but we want them to take the first step. So when Olubaby comes, he would come. Then we will take it up from there. Òun náà àti Nigerian state ló lẹ́jọ́. Now it's a Nigerian citizen that we are looking for and three children. So four Nigerian citizens ni. So it's not Olualo versus Nigerian state.
Gbà.
So we kò sí ètò kan wà bẹ́ẹ̀, káwa kan lọ máa observe ni. When it tábà ti bẹ̀rẹ̀ case wa, máa wọ fàájà T-shirt wa wọ́n lọ sí court ni. I can't wait. I can't wait for it to begin. So please, ẹ sẹ́ńpẹ́. Tẹ́ bá dẹ̀ mọ̀ ọlọ́pàá, bàbá gíga kò sí kó má lọ sẹ́wọ̀n because ìwọ ló mọ̀ kó wà ní Canada. Wọ́n máa lọ sẹ́wọ̀n.
Because èmi àti ẹ àjọ nfa màá wá gbóúnjẹ fún ẹ mbẹ ọjọ́ mi. Next time you will know that you have to be very discreet in saying things, even the things you know. You have to be discreet in saying things you know. Ká má ti sọ ilé tí o mọ̀.
O mọ̀.
Ẹ̀yin wòlíì olè orí pẹpẹ, kò sí ìgbà tá a ní máa finá sáwọn churches yìí. A máa finá síbẹ̀ because ẹ ti bà ọmọlúwàbí wa jẹ́, ẹ ti trick wa, ẹ ti bà gbogbo identity wa, ẹ ti bà á jẹ́, ẹ ti ṣe everything. So àwa ń sìn a máa ẹ máa gbogbo àwọn churches yìí yẹn, a máa fi ṣe industrial kìíní last last. Ṣe ti gbọ́? Àwọn ọgbà ti Jésù o, kò sí nǹkan tẹ̀ lè ṣe sí. Ọmọ èṣù ni wá, kò sí nǹkan tẹ̀ lè ṣe sí because we are all Yorùbá. Nothing you can do about it, and ẹ̀ lè pa wá.
Ẹ ṣe.
Because bẹ́ẹ̀ ṣe wá máa yọ lójú ọ̀run, tẹ́ ẹ̀ yọ lójú ayé, ẹ̀ máa pa sán ni. Kò sí nǹkan tó máa ṣe, wọ́n máa gbé yín gbìn ní.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo yín inú Báìbù yín, Psalm 109 yín tẹ́ máa fi ń ṣépè fún yẹn, òun náà la máa fi ṣépè fún yín because àwọn ọmọ yín, wọ́n máa do ọmọ ọlọ́mọ. Àwọn ìyàwó yín, wọ́n máa dopó. Àwọn ọkọ yín, wọ́n máa dopó. Gbogbo iṣẹ́ tẹ́ bá ṣe, wọ́n máa inú Báìbù yín náà lè kọ́ sí. Ṣé ti gbọ́? Ìsẹ́yìn ẹni ẹ máa raise ẹni lọ́wọ́ ọ̀tún fẹ́ nìyẹn pé àdúrà wọn máa dẹ̀ṣẹ̀.
Àṣẹ.
Àdúrà yín máa dẹ̀ṣẹ̀.
Àṣẹ.
Ẹ bá tilẹ̀ ẹ̀yìn àfi tó bá yẹ pé ẹ ṣe nǹkan tí ẹ ká lẹ́ ṣe ni, except if you want to bring anybody down.
Àṣẹ.
Ẹni you alone want to bring him down. How do we want to bring him down? Kí ló ní? It's just a bricklayer. I don't envy him. I don't. We are all professionals here. We have serial entrepreneurs among us. So what are you talking about? We are women. We are very confident. We have a lot of alpha women among us. So our husbands will leave us to do what gives us happiness. One day and support us because they've given us the wings to fly, and we are going to fly. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ṣé wọn pàwọn obìnrin la pòjù á máa tẹ̀ sí yín lójú ni? Kò sí nǹkan tẹ̀ máa ṣe.
Ẹ ṣe.
Mo mẹ́nu dúró ná. Godfather, díẹ̀ díẹ̀ o.
Ó yá, Godfather.
Ẹ ṣe oníṣẹ́ nǹkan mi. Ẹ jọ̀ọ́, mummy tẹ sọ̀rọ̀.
I no talk make you talk. I no say make you talk. Godfather, I no say make you talk. No be your turn.
Abeg, abeg, my mama, abeg, just 2 minutes. Na work I dey, I dey work.
Ó yá, ó yẹ sáré sọ̀rọ̀.
Wọn náà la ṣe ń ṣiṣẹ́ ká lè lówó ká fi tọ́jú wọn ní Nàìjíríà, àwọn olórí burúkú. Ẹ̀jọ̀, mummy tó sọ̀rọ̀ gbẹ̀yìn yẹn tó sọ pé, mummy tó sọ̀rọ̀ gbẹ̀yìn tó sọ pé èèyàn kan ní Fàájà family, òun ṣèṣekúṣe, òun ṣe gbóǹṣàwò, èèyàn kò kàn wá. Ẹ̀ mọ́ wáì, àwọn ò ṣe pásítọ̀, à ń ṣe wòlíì, à ń ṣe prophet, a lè ṣe anything tá a bá fẹ́ nítorí pé gbogbo aráyé ló ń ṣerú ẹ̀. So tẹ́yọ̀ kan bá believe pé àríra wa as holy, holier than thou, táwọn bàbá yín tó claim páwọn jẹ́, àwọn ò ń ṣe yẹn o. So tẹ́ bá gbọ́ pé godfather tó ń bá yín sọ̀rọ̀ yìí gan epo ń dáṣẹ́wó, kí lẹ fẹ́ ṣe? Kò kọ́ anybody yín náà, nítorí mo sọ pé pastor ni mí, mo ò lọ́mọ ọ̀dọ́ tí mò ń gbá, mo ò ní àwọn tí mò ń píṣì fún. So ẹjọ́, nítorí Ọlọ́run, mummy.
No perspective any point bẹ́ẹ̀, but perspective tí wọ́n fi mú wá ni wípé kí wọ́n mọ̀ mọ̀ bá wa níbi bóyá ru ẹni yẹn ti níyàwó tẹ́lẹ̀, kó má yẹ pé bóyá wà fàjàlá ló ń dalé ó ń lérú. Ṣé mọ̀ pé à ń preach family oriented kìíní, bóyá nǹkan táwọn mí nìyẹn. So kí n pé bóyá ó lé àkíní.
Sọ yé mi sà, ẹ bọ̀ ṣe rí ẹ, ẹni tó sọ̀rọ̀ àtàwọn tó ń gbọ́ wa, ó yé wọn, nítorí tó bá ṣẹlẹ̀ tó dárúkọ olúwẹ̀ wọn náà, Fàájà family ṣó tán wọn ṣó ṣe akọ̀kọ́ra wa pọ̀ tí ẹlẹ́dàá aṣẹ̀dá amẹ̀dá tó tó ṣàwà.
Ó ti yé mi nǹkan tẹ́ ń sọ. Ó ti yé mi.
Àríra wa rí o. Gbogbo àwa fàájà kalẹ̀ ní nàkàkànsì náà, mélòó náà ni wá kákọ́dé bẹ́ẹ̀ ká ṣe yẹ̀yẹ́ ni lálẹ́ yìí gan sì. Mi ò mọ̀ pé general máa ṣe program lálẹ́ kẹ́lẹ́ mọ̀ pé àwọn ò plan anything. Elédùmarè ló kàn máa ń kó wa jọ. Ẹni mo ní kí n tún yànyàn náà. Ṣé wá rí Maureen Bàdéjọ, ẹ má gbàgbé o wípé bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀, ẹ wo èèyàn tó jáde tó yẹ̀yẹ́ Maureen Bàdéjọ.
Ẹ ṣé bàbá mi.
Maureen Bàdéjọ tá à ń sọ̀rọ̀ ẹ̀, ìjọ tó pè mí, the first thing tó sọ ní pé sọmọ babaláwo ni mí ni. Mo ní kí ló dé mà? Ó ní pé torí gbogbo nǹkan tẹ́ ẹ sọ ló wá sí ìmúṣẹ. Kí ni nǹkan tí mo dẹ̀ sọ? Èmi ni mo sọ pé Genesis ó máa ṣẹ̀wọ̀n ní 2020 within June and December. Ó dẹ̀ ṣẹ̀wọ̀n. Mo ní olúborí tó ta tọ́ olórí burúkú ẹ̀, ó yìí wà lórí TikTok tó ń tatọ́ fáwọn èèyàn lamẹ́ríkà $5,000.
ní UK.
Ah, báwo láyé wa ṣe bàjẹ́ báyìí? Báwo la ṣe bára wa níbí wípé ó máa lọ sí Nàìjíríà, kò dẹ̀ níwájú ìmọ̀ ló wá pè mí lọ́jọ́ náà to shock everybody. Ìjọ tí mummy yín ẹlẹ́nu yánmọyànmọ tó ṣẹnu bẹ́nu pẹpẹ tó pè mí, mo ti wà lẹ́rẹ̀ẹ́, mò ń fa sìgá lọ́wọ́ ni, mo dẹ̀ mu gin mi, àdẹ̀ ń lòdà kejì náà.
Èmi ò normal o. Anybody bá believe pé mo normal, mo ò normal. The reason tí mo dẹ̀ ṣe normal ni pé ẹni tó bá wà lórílẹ̀ ayé lọ́dí ọjọ́ ayé tá a wà lẹ́nìí tó bá normal, kò ń ṣèyàn lọ́hùn, because nǹkan tẹ́yìn ara bíi tẹ̀ ti ṣe, ẹ ti da ayé rú.
Nǹkan ti bàjẹ́, bẹ́ẹ̀ ni.
Ẹ̀bọ̀ òun jẹ́. Ẹ wá wo bí gbogbo a ṣe ń ṣe, ẹ wo bí gbogbo ọbọ̀ ṣe ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Nàìjíríà ń bàjẹ́ kó ẹ blog Nàìjíríà, ẹ blog Tinubu, ẹ tún wá ń blog àwọn tó tún wá ń jà láti tún àwọn èèyàn sílẹ̀, àwọn tó jẹ́ pé àwọn là ń lajú afọ́jú. Jésù yín.
Àwọn tó ti sọ dòkú aláyé, òkú láyé, àtọ wọn di ẹni tó à ń jí wọn.
Jáde pé tó táwọn ò ti gbàdúrà mọ́, ayé àwọn ti da. Ìjọ táwọn ti fi ṣọ́ọ̀ṣì lẹ̀ làwọn kọ́lé. Adẹ̀ ń sọ à ń wí ẹ ní ẹ ẹ̀yin tá à ń torí ń gbàwẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ tọ̀sán. Ṣé wá rí ẹ gbé gbogbo ipá tẹ bá lè gbé, gbogbo ìjà tẹ bá lè jà, gbogbo babaláwo tẹ bá mọ̀, bó jẹ́ Lucifer lẹ mọ̀ ní èyí tá a jọ kò sí yìí, ẹ lè win. Adániwáyé ló rà wá yìí, òrìṣà ni wá. Ṣàngó wà nù wa, Ọya wà nù wa, Eyemọjá wà nù wa, Odùduwà wà nù wa, Àgbọ̀mẹ̀rẹ̀gúngàbáfá wà nù wa, Olúbíkí tó kọ́kọ́ jáwé tó lọ àsìkò bí ó wà nù wa. So we are not joking. Kẹ lọ dákẹ́ àwọn èèyàn máa kú. Erédẹ pé àánú yín ṣe mí. Àlàáfíà ní general.
Ẹ ṣé, bàbá mi.